Tɔŋ tɔŋ wɩzɩma. Bɩfɛyɩna malaara nɖɩlɩnya. Bɛjɔsɩ madanjaarʋ gɛ. Ɛsɔ gafaarʋ. Ɛlɛ wamba ba wɩnɩnɛ. Wɩlɩ ñala dɔnda. Aziya wasɩla. Ɖɩkɛ nɩbɩya dɛ sɔfalada. Mɔla liya bʋgɛ mɛzɛyɔ. Masɛ ñana nɩ mɔbɔ. Mɛrɩkɛ mɛyida wasɩla. Mɛdana pɩsɔ wa mɔnɛɩ. Kidini wa mɔdɩdɩ. Masɛ ñana nɩ mɔbɔ. Asimi aña yu gɛ ñɛŋgbɛna. Yo yu mɔ gɛ ñɛŋgbɛna. Aña yu gɛ ñɛŋgbɛna. Sɩmbɛna wasɩla wɛlɛ ñɛndɛ. Aña yu gɛ ñɛŋgbɛna. Aña yu gɛ ñɛŋgbɛna. Sɛbɛdi. Aña yu gɛ ñɛŋgbɛna. Sɩmbɛ bɛla balɔ ñɛndɛ. Ah, attention, la Juma Maraka. Atara. Mamaraka no. Somebody, grand-maman. Ah, America Medazia. Somebody. Yele do sale dama. Wengene ga sede cho. Brene dere ya kerenge yo. Baya baya busuma. Bogo nana safalada. Ashada le baraka ga meze. Akeli bire baba dodo. Ala sane mola sane. Ala juma barake. Atara wambela menze. Samana biya de safalada. Iba wi babalando wite. Mete mabaraka no. Loma de ko bona meze. Mogo nana sobodi. Ashada le baraka ga meze. Mambaraka no. Loma de biya de safalada. Mambaraka tarawara. Ashada le baraka safalada. Akeli bire wa badodo. Sadi talaga baraka. Keli bire wa badodo. Bawala sane mola sane. Ami yu ga mingbena. Anya yu ga nyabena wasila. Anya yu ga nyabena. Sibena sherifa wala nyabena. Anya yu ga nyabena. Anya yu ga nyabena. Anya yu ga nyabena. Sibena bela balo nyabena. Hey! Mama Jose Madon de Kenya. Ega mati madato me berinya. Sukuyu nuve wuki fena Madon de wala palo mende. Mama Jose Madon de Kenya. Ega mati madato me berinya. Lami sukuyu kuve wuki fena. Sekina wala palo mende. Lami chebe imamba na lege.
Wow.
Chebe imamba na le kolibu. Chebe imamba na le lege mana bele mawale wechelema. Mazi chebe imamba na le. Fezi chebe imamba na le. Aw, chebe imamba na le lege mana bele atara wa bechelema. Mama Jose Madon de Kenya. Ega mate madato me berinya. Sukuyu nuve wuki fena. Madon de wala balo mende. Mama yima mende. Mama genya bena yo. Ayo genya bena. Shebe bela balo mende. Aja Fozia. Ah, c'est bon. Ah, il y a le Hadji. Attention, ça c'est groupe Tchamba. Ah, El Hadji de Tchamba. Ah, ça c'est très bien, DG. On y va. Bouge. Ah, c'est bon. Monsieur Fatao.
Allô, allô.
Ah oui, c'est bon.
Et ça va jouer. Et ça va jouer.
Monsieur Mohamed.
C'est bon.
Attention, ça c'est bon.
Oh.